Ọmọbìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ tó jẹ́ ọmọ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Matthew Òkìkíọlá Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyún Sẹ́nitọ̀ Ìyábọ̀ Òjó, ó mà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ó ti bínú kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà, tó sì jẹ́ pé ó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, èèyàn PDP tí ó ti kúrò tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìròyìn tuntun tó wà nídìí ọ̀rọ̀ yìí báyìí ò ní wípé níṣe ẹni wọ́n mà ní Ìyábọ̀ Ọbásanjọ́ ó fẹ́ ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn báyìí o, ìyẹn nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó sì ní ó ṣeé ṣe kí wọ́n dìtẹ̀ mọ́ ẹni tó jẹ́ olùdíje fún ipò gómìnà tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Sẹ́nitọ̀ Ọlámilẹ́kan Adéọlá Solomon, ẹni tí gbogbo ayé mọ̀ sí Yáyì tàbí Ọmọ West. Ẹ rántí wípé inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ẹni Ìyábọ̀ Ọbásanjọ́ wà tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí bàbá ẹ̀ náà ṣe wà lásìkò tí bàbá ẹ̀ tó sì ń ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ alágbádá, ìyẹn láàrin ọdún 1999 sọdún 2003. Níṣẹ́ ni Ìyábọ̀ Ọbásanjọ́ ló lẹ́nu púpọ̀ lórílẹ̀-èdè yìí àti láàrin agbo òṣèlú. Kódà, níṣẹ́ ni Ìyábọ̀ Ọbásanjọ́ ni ló tún ṣe sẹ́nitọ̀ ní àsìkò tí bàbá ẹ̀ tó wà lórí àlééfà. Bẹ́ẹ̀ náà ló ti fi ìgbà kan rí ṣe kọmíṣánná ní ìpínlẹ̀ Ògùn. Ṣáwọn ẹgbẹ́ òṣèlú PDP ní àwọn èèyàn mọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́ mọ̀ kó tó di ọdún tó kọjá tó kéde wípé òun ti wà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Lẹ́yìn ìgbà tí Ìyábọ̀ Ọbásanjọ́ tó sì lóun wà nínú ẹgbẹ́ òṣèlú APC, kò pẹ́ rárá tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ta fọ́ọ̀mù fún ipò gómìnà tí ìpínlẹ̀ Ògùn lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé níṣe ni Ìyábọ̀ Ọbásanjọ́ náà ló fìfẹ́ hàn, kó tó wá di pé àwọn àgbẹ̀gbẹ̀ ẹgbẹ́ wọn fọwọ́ tẹ̀lú Yáyì pé òun ni kò ṣe gómìnà, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní Ìyábọ̀ Ọbásanjọ́ ló lòun ti gbà, èyí tó jẹ́ kí Yáyì náà kó padà ṣàbẹ̀wò sí nílé láti pẹ̀tù sí lọ́kàn àti láti bẹ̀ pé kí gbogbo àwọn káwọn jọ ṣiṣẹ́ pọ̀. Ṣá o, lẹ́yìn tí Ìyábọ̀ Ọbásanjọ́ tó ti ṣèlérí fún Yáyì páwọn jọ ṣiṣẹ́ pọ̀ ní ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ń ló burú kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní wọn ṣe òun dáadáa, wọ́n rí òun fín, wọn sì mọ rírì òun, tó ì jẹ́ pé Ìyábọ̀ Ọbásanjọ́ ti padà sínú ẹgbẹ́ òṣèlú PDP ní báyìí. Ìròyìn tó ń jà rìnrìn káàkiri ìpínlẹ̀ Ògùn ni pé Ìyábọ̀ Ọbásanjọ́ fẹ́ ṣe igbákejì gómìnà fún olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ògùn, Ọ̀nàrẹ́bù Ọládipúpọ̀ Adébútú, ẹni tí gbogbo ayé mọ̀ sí ọmọ bàbá Ìjẹ̀bú, tó ì jẹ́ pé gbogbo ìgbìmọ̀ ọ̀tẹ̀ yìí bí wọ́n ṣe jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP jáwé olúborí tí Yáyì ò ní di gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún tó ń bọ̀, iná ní Ìyábọ̀ àti Ládì Adébútú ni wọ́n jọ ń gbé ìgbésẹ̀ náà lásìkò yìí.